Olólùfẹ́ Abímbọ́lá Arẹwà, ẹ kú ìgbádùn ọ̀sẹ̀ tó kọjá. Lọ́sẹ̀ tèní, nǹkan tí mo ní fún wa ni ọ̀rọ̀ lórí ọmọkùnrin kan tí inú ẹ̀ tí kò mọ nǹkan tó tọ́ láti ṣe, tó wá rí ìwà ìbàjẹ́ tó wù. Ẹ bi mí pé kí ló ṣe o? Fúnra rẹ̀ lórí ọmọbìnrin ló toast ẹ̀. Ó toast ẹ̀, ó gbà fún ẹ. Ó gbà fún ẹ tán, ẹ wá fúnra yín lóyún. Jọ̀ọ́, tó bá jẹ́ àbúrò ẹ̀, fi ṣírò ara ẹ̀ wò. Ẹ fúnra yín lóyún tán, ó sọ pé o ò fẹ́. Ọmọ yìí gbà pé o ò fẹ́ lóòótọ́, but kò tíì agree pé o ò fẹ́ torí ó ti lóyún already. Ẹ jẹ́ mọ̀ nǹkan tó ṣe. Ó wá tàn án wá sílé ẹ̀. Ó fi tablet sínú omi fún àbí drinks tó lóun mu níbẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ó wá fún un, ó mu. Ó délé tán, inú ń run. Àwọn òbí ẹ̀ ṣẹ̀ wá rush ẹ̀ lọ sí hospital. Wọ́n wá rí i pé ó abort. You abort for her without telling her. Ẹ jọ̀ọ́, ṣé ìwà nìyẹn? A dẹ̀ ní káyé hùwà bàjẹ́. Káyé hùwà bàjẹ́, ṣé ìwà gidi nìyẹn? On the run, tó bá lọ jẹ́ pé ó máa mú ẹ̀mí ọmọbìnrin yìí lọ, jọ kí ni o ṣe, báwo lo ṣe fẹ́ ṣe? Tọ́rọ̀ náà bá di ọ̀rọ̀ àwọn ìjọba, báwo lo ṣe fẹ́ ṣe? Pẹ̀lú ẹ̀tàn tó fi tan ọmọbìnrin yìí. In the future, tó bá ní problem tí ò bá lè bímọ mọ́ àbí nǹkan kan kan lè ṣẹlẹ̀, jọ, ṣé ò ní wà responsible for her sorrow in the future? Ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, pàápàá jùlọ young boys, àwọn youth wa, àti pé àwa ọmọbìnrin wa gan, àwa gan a kì í gbọ́ràn. Ìgbà tó mọ̀ pé ò tí ì ready, kí ló lọ ready fún? My sister, tó o mọ̀ pé ò ì ready, o ò nídìí láti ready. O dẹ̀ ń ready nìyẹn, ó yẹ kó ti mọ outcome ẹ̀. Má ì kọ́ ọmọkùnrin kan kó pa ẹ́ dànù. Má ì kí ọmọkùnrin kan kó rán ẹ lọ sọ́run tó ò tí ì fẹ́ lọ. Be wise enough. Oríṣiríṣi nǹkan ló wà tó lè fi protect ara yín. Oríṣiríṣi ló wà fún ẹni tó ì tí ready to become a mother. Ẹ jọ̀ọ́, ìwà ìbàjẹ́ tó ń wá láti ọwọ́ àwọn ọkùnrin, ẹ jẹ́ ká rí wọ́ ẹ̀ bọ̀lẹ̀. Ẹ jẹ́ ká rí wọ́ ẹ̀ bọ̀lẹ̀. Ṣé ti gbọ́? Don't forget to like the video, then comment, subscribe to my YouTube channel. Click on Abimbola Arewa.